Ṣùgbọ́n mo ti fi ìdánilójú sílẹ̀ pé màá débí. Inú mi dẹ̀ dùn pé ẹ jókòó dè mí. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you very much. Mo fẹ́ kí the chairman of the organizing committee. I want to greet all the awardees, especially our father, who was the chairman of this program, I was told exactly 30 years ago. Mo kí yín, mo gbàdúrà pé Olúwa á túbọ̀ dá ẹ̀mí yín sí. Ẹ̀yin tí ẹ ṣe 30 years ago, tẹ́ tún jókòó lénìí, ọdọọdún la máa máa rí ní orí ìjókòó. Nígbà tí celebration bá tún máa pé 40 years, ẹ wà níbí. Tó bá máa pé 50, ẹ máa wà níbí lágbára Ọlọ́run. Ẹ̀yin lẹ máa sọ pé ó ti tó o. Tó bá máa pé 60, 70, ṣé kó máa lọ? 80, 90, 100. Wọ́n náà wọ́n sì tún máa wà níbí tó bá máa fi pé 100. Ní agbára Ọlọ́run, bẹ́ẹ̀ ṣe sọ́nà ló máa rí. I want to recognize our Nollywood, who is also an awardee here today, Mrs. Adesanya. I am happy that you have also decided that subsequently you also be coming here, and next year you are going to come with many of your friends and associates. Mo kí Ọ̀gbẹ́ni Banjo, who is also an awardee, and all the various other important personalities. Ẹ̀yin olóyè wa lọ́tùn lósì, mo kí yín o, ẹ kú iṣẹ́. Mo wá ní dandan ní kí n padà kí ọmọkùnrin tó ń kọrin mi báyìí. Bó ṣe rí kékeré, ó ń kọrin gidi. Congratulations. Ní agbára Ọlọ́run, ìwọ náà ó máa lórúkọ tó ju ti Sunny àti ti Obey lọ. I wish you well. To all the teachers who have become something today from nothing a few years ago, I also congratulate you. And I pray that before you leave service, you also become what